Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. A kú ìwòyí o. A kú bójú ọjọ́ ṣe rí, a dẹ̀ kú bó ṣe ń lọ ní ṣísẹ̀ntẹ̀lé. A kú ìtẹ́tí sí wa, kú ìtẹ́tí gbọ́ nǹkan tá à ń sọ. Ẹ máa ṣé o, etí ayọ̀ lẹ́ fi, ayọ̀ àti àlàáfíà lẹ́ fi máa gbọ́ ìró inú dídùn in Jesus' name. Amen. Àná ta sọ fún wa wípé ọpẹ́lọpẹ́ Ọlọ́run Olódùmarè pẹ̀lú intervention àwọn èèyàn Ọlọ́run bíi Pastor Jerry Eze àti Bishop Funke Adéjùmọ̀, Reverend, we thank God. Àdìtì tó bá ti di bishop díẹ̀ náà máa kù. Sídà bishop àbí reverend ni wọ́n. Wọ́n ní ọpẹ́lọpẹ́ wọn àti Jerry, Pastor Jerry Eze, fàdúrà wọn tó ń gbà, tó ń ké pe Ọlọ́run níbi tí Ọlọ́run ti ń dáhùn àdúrà ló revive Naomi lánàá pẹ̀lú agbára òkùnkùn tó sọ pé wọ́n pó tẹ̀ mọ́lẹ̀ ní ààfin lánàá níbi ẹ̀yìnkùlé. Ọpẹ́lọpẹ́ àdúrà tó fi collapse. Ọpẹ́lọpẹ́ agbára Ọlọ́run pé àdúrà òun ló jí Naomi. Àṣé tó ń sọ wípé wọn ò mọ ẹni tó ṣiṣẹ́ yẹn. Wọ́n nígbà tí kábíyèsí sunkún lọ, sunkún pé ìyá onífá, ah, nǹkan Ọlọ́run má jẹ́ kí ìyà jẹ o. Àbí irú wàhálà wo leléyìí? Wọ́n ti ní kí Naomi má wá sáàfin. Òun lòun sọ pé dandan dandan kí Naomi wá sáàfin. Ọmọ yẹn kọ̀ o. Ó ní kó jẹ́ kóun tiẹ̀ ní ìsinmi náà. Ẹ wo gbogbo wàhálà tó ti ń ṣe láti ìjọ tó ti lóyún, tó dẹ̀ tún bí lọ́wọ́rọ́wọ́ láyọ̀ àti àlàáfíà pẹ̀lú agbára Ọlọ́run. Ogun tó ń gbé tí kì í ṣe kékeré, pé kán tiẹ̀ jẹ́ kó sinmi. Kábíyèsí ò tiẹ̀ jẹ́ kó wá tiẹ̀ ní ìsinmi, kó tiẹ̀ gbọ́rọ̀ sọmọ yẹn lẹ́nu. Although a lè sọ pé kí kábíyèsí jẹ́ kí Naomi á ní ìsinmi, á sinmi, ìsinmi ológo jùlọ ló máa ní ní ààfin yẹn. Nítorí pé Ọlọ́run wà lẹ́nu iṣẹ́ fún Naomi. Ìdùnnú jùbúlù ayọ̀ fún kábíyèsí ló ṣe ní kán gbé àwọn ọmọ òun padà sáàfin, of which is true. Àwọn ọmọ máa wá sáàfin, ilé bàbá ọmọ lọmọ ń gbé. Ṣùgbọ́n wọ́n ní báwo náà ṣe máa di iṣu mẹ́ta, ẹ kó iṣu mẹ́ta lẹ̀ tí orí méjèèjì ò ní, orí méjì ò ní wà ní ojú kan. Ẹ́n, tí ìrù máa wà ní ibi kan. Orí méjì gbọ́dọ̀ papọ̀ sójú kan. Tí wọ́n bá sọ pé orí kan lélẹ̀, orí méjì gbọ́dọ̀ wà lójú kan. Wọ́n ní báwo lẹ ṣe fẹ́ ṣe láyé yìí. Òwe ni òwe àgbà. Yes, it's mystery. Kábíyèsí need àwọn ọmọ mẹ́ta ní ààfin. Ó need ìyàwó ẹ̀ ní ààfin. Àwọn olórí kẹ̀dẹ̀rí wọ́n wà láàfin. Kí ló dé? Èwo ni kábíyèsí fẹ́ choose? Àwọn oníjàǹbá wọ́n wà láàfin. Tó ń lépa Naomi àtàwọn ọmọ ẹ̀ wọ́n wà láàfin. Kábíyèsí dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yẹn padà sáàfin. Ṣé rí pé ó sọ sí ni lẹ́nu buyọ̀ sí. Kí la fẹ́ ṣe? Kábíyèsí kọ̀, kò lé náà, kò lé Queen, kò lé Mariam dànù. Ó kọ̀, kò lé Ashley dànù. Torí àwọn ni oníṣẹ́ ibi tó wà láàfin tó ń fa wàhálà fún kábíyèsí. Bí kábíyèsí, bí wàhálà Mariam ó ń dùn mọ́ kábíyèsí nínú, Ọlọ́run ló yẹ. Àbí ti Ashley, Ọlọ́run ló yẹ. Kí náà yìí ń ṣe? Wọ́n ní olè kì í wá bí kò ṣe láti pa àti láti parun. Ṣùgbọ́n àwọn tó wà láàfin kábíyèsí, wọ́n wá láti parun, wọ́n dẹ̀ wá láti pa. Kábíyèsí dẹ̀ kọ̀ pé òun ò ní fi wọ́n lẹ̀. Ta ni kábíyèsí lérò pé ó máa dúró de irú àwọn tó fẹ́ pààyàn? Ṣó dìgbà tó bá pààyàn tọ́lọ́hun ò dẹ̀ ní fún wọn ṣe?
Ní kábíyèsí tó bẹ̀rẹ̀ sí ní destroy wọn kúrò láàfin ẹ̀. Ààfin wà jẹ́jẹ́ tiẹ̀. Kábíyèsí wà jẹ́jẹ́ tiẹ̀ ní life ayé ẹ̀. Tí ayé ẹ̀ bá, ayé ẹ̀ tó dára ju ti àwọn oníṣẹ́ ibi yẹn lọ. Àwọn ìkà tó dára ju Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ lọ. Ẹ́, ó wà níbẹ̀ pẹ̀lú Naomi tó jọ ń yọ̀tọ̀ mi, tó jọ ń ṣe ìgbádùn ayé wọn. Kí àwọn eléṣù yìí tó dé, kábíyèsí dẹ̀ gba èṣù láàyè. Èmi ò lè sọ pé kábíyèsí gba èṣù láàyè nítorí àṣìṣe ológun, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa. Now, ìdúró ò sí, ìbẹ̀rù ò sí o fún ẹni tó gbódó rù o. Kábíyèsí, ẹ máa choose tẹ fẹ́ ṣe ń sìn. Ẹ máa choose tẹ fẹ́ ṣe. Torí wọ́n ti sọ wípé àṣírí ti tú. Ẹni tó fi, wọ́n sọ wípé throughout àná yẹn wọ́n ò rí. Nígbà tí ìyá Nífà dé, ìyá Nífà, wọ́n ní kábíyèsí ní kí ìyá Nífà tètè máa bọ̀ kó wá mú kinní yẹn lọ. Bí kábíyèsí ṣe dé, ó rí kinní iṣẹ́ ibi tó ń ṣe yẹn, ó bá kì í mọ́lẹ̀, ó mú lọ sílé. Wọ́n ní ló di àárọ̀ yìí ká ní ìyá Nífà ti dé nìyẹn. Òun rí ẹni tó ṣe o, Ashley ló ṣe. Ṣé rí iṣẹ́? Ashley ló ṣe. Wọ́n ní bí CC camera tí ẹ̀ gbé. Torí area ibi tí wọ́n ju kíní yẹn sí, wọ́n ní níbi ẹ̀yìnkùlé chamber. Wọ́n jù ú lẹ̀. Èmi ò mọ bó ṣe ń jẹ́ káwọn oníṣẹ́ ibi túbọ̀ máa, kọ́ yìí máa wọ chamber kábíyèsí. Kábíyèsí, ó ga o. Kábíyèsí, ó ga o. Ẹ jọ, gbogbo nǹkan tó ṣókùnkùn ní ààfin yín, ẹ jọ, ẹ bá wa tàn mọ́lẹ̀ sí i ká lè mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ kí ọmọ ọ̀run ó wáyé, ó dẹ̀ ti wáyé ná. Naomi àtàwọn ọmọ ẹ̀, ẹ jẹ́ kán ní ìsinmi. Ọwọ́ kábíyèsí ló wà o. Yes, ọwọ́ kábíyèsí ló wà. Bí Queen Naomi àtàwọn ọmọ ẹ̀ lẹ nífẹ̀ẹ́ jùlọ, àbí Mariam àti Ashley àtàwọn olórí ìkà tó jẹ́ pé èémí ìkà náà ń mí jáde ní ààfin. Wọ́n wá ẹni tó fẹ́ pa. Ọlọ́run ní fún wọn ṣe. Àwọn náà máa fọwọ́ ara wọn para wọn. Á túbọ̀ máa sọ títí, títí tí Ọlọ́run máa fi dá wa lóhùn, tó máa fi dá sẹ̀ríà fáwọn oníṣẹ́ ibi. Bẹ́ẹ̀ ni. Ẹ o, wọ́n ní mò ń bọ̀ wá Ọlọ́run. Òun pé kò ń yá. A lè sọ pé ó máa yá, kó lọ pẹ́. Ó dẹ̀ máa pẹ́ kó lọ yá. Pẹ̀lú ọ̀rọ̀ àwọn olórí tó wà láàfin tó jẹ́ pé èémí ìkà náà ń mí jáde lójoojúmọ́. Ojúmọ́ kan, ẹrù ẹ̀ṣẹ̀ kan ní fún wọn bó ṣe wà yẹn. Ojúmọ́ kan, ẹrù wúwo kan tọ́lọ́run dì lé wọn lórí. Tọ́n dẹ̀ fẹ́ sọ̀kalẹ̀. Tọ́ bá máa sọ̀kalẹ̀, á jẹ́ pé wọ́n máa sọ̀kalẹ̀ síra wọn lórí. Ọwọ́ ara wọn ló máa fi ṣe ra wọn. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní ṣe ni Mariam lọ sí ìlú Ìgbìrà. A gbọ́ pé ó travel. Àṣé wọ́n ló lọ sí forest ìlú Ìgbìrà. Àwọn people yẹn wọ́n try díẹ̀ nílùú wọn yẹn gan, nílùú yẹn, Ìgbìrà. Wọ́n try gan. Bó ṣe lọ síbẹ̀ nìyẹn. Wọ́n ní bí Mariam ṣe lọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ló ti lọ mú oró kiní yẹn tó gbé wá, tó wá jù sí ẹ̀yìnkùlé kábíyèsí tí Naomi. Wọ́n ní kò fi bẹ́ẹ̀, iná ò fi bẹ́ẹ̀ shine. If at all bí iná ti wà, ọmọ yẹn ò tí ẹ ní lérò pé olórí burúkú kan lè wá síbẹ̀ wá ju nǹkan kan lẹ̀. Torí ẹ ni Ọlọ́run fi kó yọ. Gbogbo bó ṣe ń ṣe àṣìṣe kan bá wọn. Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa dìgbò lù wọ́n. Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa di, ó máa di iná mọ́ wọn lára. Bẹ́ẹ̀ ni. Ṣebí wọn ì tí rí, wọn ì tí rí ọwọ́ Ọlọ́run. Fìrífìrí náà ń rí yẹn. Ọlọ́run yóò fún wọn ní ààyè pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kí ẹlẹ́ṣẹ̀ kó ronú pìwàdà. Ìbá dá kí Mariam kó ronú pìwàdà, kó tún ọ̀nà ẹ̀ ṣe, k'Ọlọ́run kó lè gbà, kó lè dáríjì.
Nítorí pé ọmọ yín, ọmọ ẹyin ojú Olódùmarè, òun ló ń disturb láàfin. Bẹ́ẹ̀ ni, ó ń disturb ẹyin ojú Olódùmarè. Naomi, ó disturb ẹ̀. Ọlọ́run dìde, má ṣe wò pẹ́ tó. Wá dìde fún ìrànlọ́wọ́ Naomi àtàwọn ọmọ ẹ̀ ní agbára Kristi Jésù. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn, mo ní kí n mú àṣírí yẹn wá fún yín. Wọ́n ní Ashley ló, wọ́n ní Mariam, òun ló lọ sí ìlú Ìgbìrà tó mú kíní yẹn tó wá jù sí ẹ̀yìnkùlé. Ìbọn bọ́n ṣe ń ṣe làṣírí wọn ń tú, àṣírí wọn ò ní bò pẹ̀lú ògo tó ń jẹ́ tọlọ́run. Ẹ̀yin èèyàn wa, mo ní kí n mú sáré mú ọ̀rọ̀ yẹn wá sí etí gbọ́ wa kí ẹ lè mọ̀. Torí etí tó bá ti ń gbọ́ àlọ́ gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Torí a sọ fún wa pé wọn ò tí ì mọ ẹni tó ṣe kíní yẹn o. Pé ṣùgbọ́n pẹ̀lú agbára Ọlọ́run, agbára Kristi Jésù tó jí Naomi dìde. Ẹ má jẹ́ n gbàgbé, wọ́n ní ìyá Naomi àti Gbénró àti Simi pé wọ́n ṣe gbọ́rọ̀ yẹn láti alẹ́ àná, ilẹ̀ dẹ̀ ti ṣú. Wọ́n ní ìyá Naomi sunkún mọ́jú ni. Èmi ò mọ̀ bí ìyá Naomi tiẹ̀ ṣe bá Naomi wá sáàfin láti wá bá tọ́jú ọmọ. Tàbí ta ló bá Naomi ṣe ìkẹ́ ọmọ? Màmá, ẹ kọjá sáàfin kẹ́ tọ́jú ọmọ yín. Nǹkan kò ní ṣe yín o, nǹkan kò ní ṣe àwọn ọmọ yín, nǹkan kò ní ṣe ọmọ yín. Tógo tó bá ń jẹ́ ti Ọlọ́run Olódùmarè. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn mi, ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ wá subscribe. Bẹ́ẹ̀ ni, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, oore ọ̀fẹ́ àjẹǹjẹ tán, gbogbo máa bá gbogbo wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa subscribe, kẹ́ dẹ̀ bá wa love ẹ. Ẹ ṣé o. Ààbò Ọlọ́run á dájú. Jésù Olúwa wa. Amen.